Mo mọ nǹkan tí mò ń sọ lórí chat mi. Visa tó gbé wá, you are not entitled to public recourse. Tó bá mọ̀yàn níbì kan, tó yẹ pé ibi tí mo ti ń ṣiṣẹ́ báyìí ló wá, tí ó dẹ̀ tí mo ti bá ẹ ṣe agreement, tí mo fún ẹ ní, tí mo dẹ̀ introduce ẹ sáwọn ọ̀rẹ́ mi láti Nàìjíríà ni o, please, ẹ bá mi ṣe báyìí, bá mi ṣe báyìí fún, tí wọ́n ṣe fún ẹ, ìyẹn ò mean pé medical is free. Nǹkan tó kọ sórí platform ẹ ni mò ń sọ fún ẹ pé kò correct ẹ. Tó ìgbà tó ń ṣe fún wọ, tó ń ṣe fún ẹ, tó jẹ́ pé àwọn ọ̀rẹ́ ẹ ṣe fún ẹ, tó jẹ́ pé ó free fún ẹ, does that mean it's free for everybody in the United Kingdom? Your caption was "Health is wealth. Here in the United Kingdom, medicals is free." That's what you wrote on your platform. Má pàjá lọ́bọ̀ fún mi. Mo kàwé, mo kanú mi. Mi ò dẹ̀ ń ṣọmọdé. I'm 50, 58 years old, for crying out loud. Ta ló ń kọ̀ fún ẹ? Ta ló ń insult ẹ? Mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní lo owó fún ẹ ni. I told at the beginning of my chat, mo sọ fún ẹ pé you're a man of integrity, but you have a large platform. You cannot be giving false information. Your visa clearly states pé you are not entitled to public recourse. You are not entitled to public fund. Number one, you are putting yourself at risk. You are putting your visas at risk. Ṣèbí mi jáde, mo wá sọ fún ẹni tàbá náà, àwọn tó crop ẹ̀ tó send ẹ̀ sí Home Office, àwọn tó invite ẹ wá àti visa ẹ, tó bá dọjọ́ mi, wọ́n máa deny ẹ, wọ́n á deny ẹ, wọ́n ní jẹ́ kó wọ United Kingdom. How can you come in 72 hours in the United Kingdom? Ó dẹ̀ ti mọ̀ ju àwa tá a wà ń bí yìí lọ. I'm talking to you as a professional. Nurse ni mí, mo mọ nǹkan tó ń lọ. Medicals is not free for everybody. Mo dẹ̀ highlight ẹ̀ nínú chat mi, àwọn tó free fún. Ó fall sínú category yẹn. Ó fall sínú category àwọn tó free fún. You did not. Tó bá mọ̀yàn níbì kan, tàbí táwọn èèyàn kan bá tó bá gbé ẹ, bá ṣe bọ́n ṣe ń gbé ẹ, bọ́n ṣe ń gbé ẹ gẹ̀gẹ̀, tó gbé ẹ lọ sí medical center kan tó jẹ́ pé bóyá dúdú ló dominate ẹ̀, tàbí bóyá dúdú ló head ẹ̀, tó dẹ̀ bá mi ṣe lè, bá mi ṣe lè, bá mi ṣe lè fọ́rẹ́ mi, does that mean it's free? Does that mean that medical is free? Eh? Does that mean that medical is free? You said it yourself. Oníkọ́ máa come fún ẹ. Oníkọ́ máa come fún ẹ. Ta ni ẹ́? Ṣé o jẹ́ gẹ́gẹ́ bí president Nàìjíríà? Ta ni ẹ́? Mo ṣẹ̀ṣẹ̀ wá come fún ẹ sìn ni. Tó bá pọ́n yín lé, ẹ rí jẹ́ pé kéèyàn kó pọ́n yín lé dáadáa. Ta ló come fún ẹ? Tó tí wọ́n bá rí gbà lọ́fẹ̀ẹ́, ṣó wá mí pé ó jẹ́ nǹkan tó jọ́fẹ̀ẹ́ fún everybody? Tí wọ́n bá rí gbà lọ́fẹ̀ẹ́, Oríyọmí Hamzat, tí wọ́n bá rí gbà lọ́fẹ̀ẹ́, ṣó ó jọ́fẹ̀ẹ́ fún everybody? How soon lẹ́sẹ̀ lẹ máa ń gbàgbé gbogbo nǹkan? How soon? Táyé bá yẹ wọ́n tán, ìwà àbàjẹ́ náà ń wù. Òun ló mú elépè tí àkọ́kọ́ tó fẹ́ fara aya ẹ̀ bòrò apèká ìta ọ̀dá apòrò òrò mi tìtì. Wọ́n ní kán yẹ inú ìyẹ̀wò ọba wò. You came to the United Kingdom not barely 72 hours. You're giving wrong information. We try to correct you. You have the audacity to come to my page and said I shouldn't come for you. Who the hell do you think you are? Who the hell do you think you are? Oriyomi Hamzat. Who the hell do you think you are? Ṣé bá ṣe bá wọ́n ní ní ọ̀tún, wọ́n ní ní àbí wọ́n ní ní orí mi rí náà? Who is coming for you? You came to the United Kingdom, not barely 72 hours. You give me wrong information as a blogger, as a professional, as somebody that works in the healthcare system. I'm telling you the reality. And you came under my post and you're writing jargon. Lẹ́yìn ìgbà yẹn ló wá jáde, ló gbọ́wọ́ ẹ̀ sínú machine, lẹ́ni ẹ̀ ìtí wọ́n bá rí gbà free, ṣé wọ́n bá sẹ́ pé free? Ó bá wá wá àwọn tó gbé ẹ lọ síbì kan tó fún ẹ ní free, àwọn ló fẹ́ tú di wọn, ló fẹ́ tú àṣírí wọn. You are not entitled to it. Your visa does not give you. The visa does not give you the permission to use public funds. Your visa does not give you the permission to use public funds. You have to pay.
Ibo ní health ti free ní United Kingdom? Àwa tá à ń ṣiṣẹ́ lójú méjèèjì, à ń sanwó health. Mo sọ àwọn tó free fún àwọn tó lóyún, àwọn ọmọ kékeré tó wà under 5 years old, àwọn tó ní cancer, àwọn tí wọ́n ní diabetes, àwọn tó ní hyperthyroidism, àwọn tó ní mental health tí ó tó wà very very critical, àwọn ló free fún. How can you now come out boldly and say health is wealth? Yeah, and now say free medicals in the United Kingdom and generalize like that? And then we will be looking at you providing public false information, things that are not true, information that is not true. Oriyomi Hamzat. And then you came under my post. You said, "Ah, why the insult? Come and come fún ẹ o." Ah, táyé bá yẹ wọ́n tán, ìwà àbàjẹ́ náà ń wù. Táyé bá yẹ wọ́n tán, ìwà àbàjẹ́ náà ń wù. So please, má wàá lo ohun tó ń lò ní àgídìgbò fún àwọn stark illiterates. Má wàá lò fún èmi Adébímpé aláṣọ àdúrà, right? Má wàá lò fún mi. Mo mọ ohun tí mò ń sọ. I'm trying to correct you. They má bring false information síta. Àwọn tó help ẹ, má gbé wọn sáyé. Ó jáde síta, you know you have a big platform. Àwọn tó wà lórí platform ẹ, wọ́n ju 1.5 million lọ. Wọ́n á dẹ̀ wò, wọ́n á tún fẹnu sọ, wọ́n á tún fẹnu sọ. Àwọn tó máa gbọ́, tó máa tó rí post yẹn, wọ́n ti tó bá lọ wo ibi tí post yẹn reach dé, á ti reach over 5 million people on the social media. You are misleading and putting out wrong information outside there. Ìwọ tó ṣẹ̀ṣẹ̀ dé, barely 72 hours, ìwọ ló wá ń sọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní United Kingdom fún àwa tá a gbé bí, tá a gba páálí wọn, tá a ń ṣiṣẹ́, tá a ń pay tax, tá a ra lé, kì í ṣe lẹ́kọ̀ọ́, kì í ṣe lé méjì, kì í ṣe lé mẹ́ta. Má jẹ́ pàtó fún ẹ, má jẹ́ pàtó fún ẹ. Má wàá kọrú nǹkan bẹ́ẹ̀ sí post mi mọ́. Do the needful. Sọ fún wọn, ọ̀rọ̀ àánú gbà o, àánú lórí gbà. Ṣé accident and emergency ló lọ ní? Ṣé ọ̀dọ̀ GP ló lọ ní? O sọ bí tó lọ. Ó lọ sí Aylesbury Medical Center. Bóyá Nàìjíríà kan ló ń jẹ́ GP wọn bẹ̀, bóyá Nàìjíríà kan ní medical director wọn bẹ̀ tó fún ẹ ní gbogbo facilities yẹn lọ́fẹ̀ẹ́. Ó jáde síta, ó kọ́ sí gbogbo àgbáyé pé UK medical services is free, health is free in the United Kingdom. Who does that? Who does that? Jẹ́ kí n gbọ́. O ò wo visa tó gbé dání ni? Wọ́n ò wo nǹkan tó kọ síbẹ̀ ni? O ò wo visa tó gbé dání, o ò wo nǹkan tó kọ síbẹ̀ ni? Àánú lórí gbà. Tó bá jẹ́ pé medical, bóyá mò ń ṣiṣẹ́ ní GP facilities kan tí mo ní ó yá o, GP mi o, ọ̀rẹ́ mi ń bọ̀ láti Nàìjíríà, ẹ jẹ́ ká fún ní MOT o, ká ṣe gbogbo nǹkan fún. Does that mean it's free? This is one of the reasons the British are rioting. Exactly. One of the reasons tó ń riot nìyẹn. Wọ́n ní ẹ máa wá take over. Ó dé within 72 hours, ó fẹ́ take over ìjọba ń bí. Yes, Oriyomi is becoming a nuisance. Kí ló tiẹ̀ ń ṣe gan? Ìwọ nìkan ni wọ́n kọ́ máa sọ̀rọ̀ ni. Bàbá ẹ̀ sọ̀rọ̀ jù yẹn lọ náà. Ìgbéraga ò gbé bàbá wọ̀ náà. Ìgbéraga ti fẹ́ máa gbé ẹ wọ̀. Tó bá sọ̀rọ̀ fún, kò ní wo ọ̀rọ̀ yẹn jinlẹ̀. Á jáde síta, á bẹ̀rẹ̀ sí ní fumble. Má fumble débi. Adébíyí ló ń bá ẹ sọ̀rọ̀. Má fumble débi. Ẹ̀ ń tú gèlè lórí mi. Má fumble débi. À ń sọ nǹkan fún ẹ. Ah, o tó làwọn people yẹn ń sọ. Ṣáwọn tó wá medical director Aylesbury Medical Center yẹn, tó bá rí yẹn níta, tó dẹ̀ gbé kíní wọn síta, NHS ló sponsor wọn náà. Tó bá dẹ̀ jẹ́ pé ó private medical ni, àwọn kan sanwó náà. N tó ṣe fún ẹ yẹn, àwọn kan ló máa sanwó ẹ̀ náà. Àwọn kan ló máa sanwó ẹ̀ náà. Sórí sìn, wọ́n ti ń gbé Aylesbury Medical Center, wọ́n ti ń gbé wọn sáré. Ó wá wá Sunday post mi, ó wá kọ, "Don't come for me o, don't come for me." Ṣó wàá wá máa purọ́ ni? Nígbà tí wọ́n gbowó lọ́wọ́ òun, ṣó wọ́n á sọ pé wọ́n gbowó lọ́wọ́? It's different. N tó gbé síta lórí wọ́ọ̀lẹ̀, ó yàtọ̀ sí n tó ń sọ lẹ́nu. Tó bá mọ̀, ah, Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Mo lọ sí Alex Medical Center o. Àwọn tí wọ́n mọ̀ mí níbẹ̀, wọ́n ṣe free medical fún mi. That is it. You will not generalize pé United Kingdom has free medical facilities. Wọ́n ṣe fún ẹ lọ́fẹ̀ẹ́, àánú lórí gbà, àánú lórí gbà. Ṣé o tó bá yẹ pé àwọn kan ra ticket, àwọn kan ló sanwó ticket ẹ̀yàn, àwọn máa sọ that means pé wà á bọ́ sàpẹ́ ọ̀fẹ́ ni wọ́n wọ plane dé United Kingdom o. Exactly nǹkan tó ṣe nìyẹn. Àwa là ń sanwó ẹ̀. Visa tó gbé dání sọ pé kò free fún ẹ. So why do you come out and say it's free? Barely 72 hours in the United Kingdom, you are giving out false information. You are giving out false information. Èmi ò sí, I'm a true sayer. Ìfẹ́ pé mo rí ẹ rí, ìfẹ́ pé mo rí ẹ rí, ìwọ lè má rántí mi mọ́. Ní òní pé kí n má sọ tọrọ fún ẹ, tàbí tí bá ríbi tó ti ń ṣe nǹkan tí ò dáa, kí n má lè correct ẹ. You want to correct other people, you don't want other people to correct you. You cannot give out what you are dishing out. Oríyọmí, ó dẹ̀ bọ̀wọ̀ fágbà. Ewu ló wà lórí mi, mi ìdèrúbọ́ sí o, mi ò dèrúbọ́ sí. Kékeré ló fi jà kọ́ bí mi lọ. Ṣó ti yí ẹ bẹ́ẹ̀ yẹn? Kékeré ló fi jà kọ́ bí mi lọ. Oríyọmí, don't come and be saying that. Barely 72 hours in the United Kingdom, you are giving out wrong information. Tó yẹ pé platform ẹ kéré bí platform yìí ṣe, mo lè fojú di, mo lè má sọ̀rọ̀, but platform ẹ tóbi, ọ̀rọ̀ ẹ dẹ̀ máa ń rìn. Mo dẹ̀ dúpẹ́ pọ̀rọ̀ tèmi náà máa ń rìn bí platform mi ṣe kéré mọ́. Ọ̀rọ̀ mi máa ń rìn, ó máa ń débi tó dé. Má jẹ́ kán gbé àwọn tó mọ̀ kán fún ẹ ní free medical facility, má jẹ́ kán gbé wọn sáré, má jẹ́ kán gbé wọn sáré, má jẹ́ kán gbé wọn sáré. Àwa là ń gbé bí London náà ń pè bí bẹ́ẹ̀ ṣe máa ń sọ, London náà ń pè bí, kì í ṣe Nàìjíríà tẹ́ ti ń fi ọ̀rọ̀ kó wọn lómi ọbẹ̀ jẹ. You dish out to people you don't want. You teach people. You educate people. Education is power. Information is power. I'm telling you the information. Ò fẹ́ gbà òyì òyì bíríkítí. Ẹni why the insult? Ta ni ẹ tán insult yẹ gan? Tó bá fẹ́ insult yẹ, tó bá rí mi, ó máa dọ̀bálẹ̀ ni. Lóde bọ́mọ Yorùbá ni ẹ. Ta ló insult yẹ? Ṣé èmi ni mò ń insult yẹ lórí pé à ń sọ nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú táwa wà fún ẹ? Wọ́n ń jà, wọ́n ń jà. Ara nǹkan tó sì kọ síbẹ̀ yẹn, ó sì ń fa ìjà lọ́wọ́lọ́wọ́ báyìí. O report yẹn o, o report yẹn. Tẹ̀bádàn ẹ máa sọ pé ìlú tó túbà tó túṣẹ, wọn ìjà, wọn ìṣe kankan, wọ́n ń jà ń bí, wọ́n gúnra wọn lọ́bẹ̀, wọ́n wọlé, wọ́n wọlé, wọ́n fi mọ́tò wọ́n ọmọkùnrin tí wọ́n jó tọ́mọ̀ pé health assistant ni, wọ́n lọ sílẹ̀, wọ́n jó mọ́tò ẹ̀. Ẹ̀rí yẹn sọ kí Oríyọmí wá máa kọ́ sórí platform tèmi ipe kémi máa come fún òun. Wọ́n come fún ẹnìyàn àbí à educate ẹ. Á jẹ́ kí n bínú sí ẹ, á jẹ́ kí n bínú sí ẹ. Obìnrin àtẹ̀yìntọ̀ ni mí o, àtẹ̀yìntọ̀. Má jẹ́ n bínú sí ẹ. Mi rò pé mo insult ẹ lórí platform mi, mo educate ẹ ni. And you are a journalist, a seasoned journalist. You should be bringing out and putting out information that are palatable, that won't be to your own detriment. You shouldn't be putting it there. You shouldn't be putting it there. Only come come fún èdè fracas yẹn, you are into fracas. You are. Ta ni, ta ló ń bá wí pé kó má come fún ẹ? Ta ló ń bá wí pé kó má come fún ẹ? Many GPs ló wà lórí platform mi. It's a professional platform. Níbi tí kọ́ ẹ pé èmi náà ló mọ̀ níbi tí mo ti ń ṣiṣẹ́, máa mú ẹ lọ bọ́ọ̀gá mi. Ah, èèyàn mi ní láti Nàìjíríà, ẹ jẹ́ ká fún ní gbogbo àwọn nǹkan tó wà níbí bíbá tá a mọ̀ pé a lè fún. So tá a bá fún ẹ tán, tá a gbowó lọ́wọ́ ẹ, does that mean it's free? Àánú lórí gbà. Does that mean it's free? I'm asking you a question. Don't come and be writing rubbish on my on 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 my on my on my on my. Máa tún gbé lálẹ́, máa gbé lálẹ́ lọ sórí TikTok. When we talk intelligently, listen up intelligently. Oríyọmí Hamzat, àwọn èmi ò ń ṣe àwọn Ìyá níbodè, ìyá nísàlẹ̀ rẹ́rẹ́ nǹkan kan tó máa ń kẹjọ wá sọ́dọ̀ ẹ o, tó máa ń jágbe mọ́ tàbí tó máa ń gbẹnu sí mic lọ́dọ̀ tèmi bí báyìí, wọ́n máa ń gbẹnu sí mic náà ni. Tó gbọ́, lọ wo show yẹn láti bẹ̀rẹ̀. So gbà tí wọn ò sanwó yẹn, ó mean pé it's free for everybody. Jẹ́ kí n gbé caption ẹ jáde tó bá ti pull ẹ̀ down n tó sọ. Jẹ́ kí n gbé jáde tó bá ti pull ẹ̀ down. Bó bá pull ẹ̀ down, ó wà lọ́dọ̀ Maureen, Maureen Bádéjọ. Tó bá ti change ẹ̀, ah, kí ló dé? Barely 72 hours, o dẹ̀ tí wàá fẹ́ sọ̀rọ̀ ẹ̀dọ̀ Ọlọ́run wá ń bí. O fẹ́ wá sọ̀rọ̀ ẹ̀dọ̀ Ọlọ́run wá ń bí. Ìwọ ló ask fún o, o ask fún ni. You ask for it, you ask for it, and I'm gonna give it to you. I'm gonna give it to you the way you ask for it. Don't come and be doing that jágbajàgba lọ́dọ̀ mi. Àbí Maureen náà ti gbé wálẹ̀? Wọ́n ti dáyà já Maureen, ó ti gbé wálẹ̀. Ń bọ̀. Suzy rating, Suzy Su. Kí ló dé? Yẹn bẹ́ẹ̀ wá bó ṣe kọ́. Ìyẹn ni mo fi ń ṣe show yẹn, mo ṣe ń wà ń bò mí. Mo ń bọ̀ o. Suzy, Suzy smile. Suzy gbé kinní yẹn bọ́ síbí jèrè. Ara nǹkan tó sì ń jà sí nìyẹn. Even Suzy ó ní nǹkan tó kọ síbẹ̀ ní. Health is wealth. Here, I don't need to pay a dime before I get medical attention. God is good. What does that imply? What does that imply? What does that imply? It means health is wealth. Here, I don't need to pay a dime before I get medical attention. If you don't pay a dime before you get medical attention, nobody will ask you for money, but you will meet it in the post. That does not mean it's free. That does not mean it's free. That does not mean it is free. That does not mean it is free. Tó bá lọ sí accident and emergency, wọ́n á treat yẹ. But that does not mean it is free. That does not mean it is free. Wọ́n lójú àánú ni. Àwọn ò kí béèrè owó ń bí kó tó treat èèyàn. N tó máa sọ nìyẹn. Wọ́n bá kọ síbẹ̀ pé they don't ask for money first before you get treated for medical services. That might be true, but pé you don't need to pay a dime. You don't need to pay a dime is different. That English is incorrect. Àánú lórí gbà. I don't need to pay a dime before I get medical attention. Ṣọ́ oògùn tó fún ẹ, wọ́n fún ẹ lóògùn náà lọ́fẹ̀ẹ́? Ṣọ́ fún ẹ lóògùn náà lọ́fẹ̀ẹ́? Ṣé wọ́n fún ẹ lóògùn lọ́fẹ̀ẹ́? Barely 72 hours and you are changing the narrative. The narrative is clear. Health. Yes, in Ireland they will send it to your address. Before, yàtọ̀ sí pé o mọ̀yàn, you cannot come to this country 72 hours kò dẹ̀ ní NHS number tó máa fi gba medical kìíní. Àánú lórí gbà. Àánú òun lórí gbà. But for you to come under my post and say, "Don't come for me, yo. Don't come for me." That's fracas language. Definitely, I will. In Shomo, definitely, I will jump up.
Definitely, I will jump up and give it to you. So what we are saying is that medicals is not free for everybody in the United Kingdom. And it is not free for people that comes on a type C visa, which is called visiting visa. Right? It's not free. It's not free. Even àwọn tó já dúró, ó ní nǹkan tó free fún wọn. Àwọn refugee. Ìjà yẹn náà dẹ̀ sì ń jà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìjà yẹn náà sì ń jà lọ́wọ́lọ́wọ́ báyìí. Don't write that thing on my page again. Tí bá wá sórí page ẹ, mo máa ń kí ẹ, mo máa ń kún ẹ lé ni, mo máa tún dáwó síbẹ̀ ni. Don't come and be doing that. Táyé bá yẹ wọ́n tán, ìwà àbàjẹ́ náà wù. No, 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 no. Don't do that here for me. You ṣùgbọ́n Oríyọmí, don't do that. Don't do that for me. Okay? Ó máa wojú jọ mi o. So ìyẹn ni mo wá sọ, inú ló bí mi. Torí Yọmí máa wá sórí page mi kó máa kọ "Don't come for me" o. Ìgbà tóun ò sanwó, ṣé wọ́n wá sọ pé òun sanwó ni? Lọ sọ fún wọn ló Home Office. Kó sọ, kó kọ thank you letter sí wọn ló Home Office pé thank you, the consular, Nigeria Embassy, British Embassy. I was in United Kingdom. I got checked up. I went and I used your medical facilities and they didn't collect any money from me. Lọ síbẹ̀ after this 6 month visa, kó lọ apply for 2 years, kó rò kán máa fún ẹ. Because it's clearly stated in your visa that you are not entitled to public recourse. So if you go to any medical center tó mọ̀yàn sí, tàbí o lọ sí accident and emergency, tí wọn bá gbowó lọ́wọ́ ẹ, ìyẹn ò mí pé medical ó free. Wọn ò ní fún ẹ lóògùn paracetamol gan, wọn ò ní fún ẹ lọ́fẹ̀ẹ́. It's not free. Medicals is not free for all. It's free for some people, but you are not in that category. You are not in that category. You are not in that category. Oríyọmí Hamzat, lọ ka visa ẹ dáadáa. It's clearly stated níbẹ̀. Ẹ ṣé gan, ẹ̀yin èèyàn mi. God bless you. Ẹ jẹ́ kó tún wá kọ̀kọ́ kúkọ̀ síbi. Àgbẹ̀ ló ṣẹ̀ṣẹ̀ máa wá gba wòtòwòtò. Àgbẹ̀ ló ṣẹ̀ṣẹ̀ máa wá gba wòtòwòtò torí pé o máa correct èèyàn. Èèyàn kan ò dẹ̀ kí ń ṣàwádé. Èèyàn kan, nobody is an embodiment of knowledge. Ẹ lè máa mú ṣókè, máa má jẹ́. United Kingdom náà ń pè bí o. United Kingdom ni wọ́n ń pè ibi báyìí. Thank you. God bless you. Ẹ ṣé gan ni. Tó bá tún ti kọ nǹkan, máa jẹ́ kẹ́ gbọ́. Ẹ lọ sórí previous page tí mo sọ, kẹ́ lọ wá handwriting Oríyọmí ń bẹ̀. Ó ti wá kọ, ó tún tún ṣọ another updates. Gbà tí wọ́n gbowó lọ́wọ́ òun, ṣé wọ́n wá sẹ́ pé wọ́n gbowó lọ́wọ́ òun ni? Ìyẹn wá torí pé wọ́n gbowó lọ́wọ́ ẹ, ìyẹn wá mí pé ó jọ̀fẹ́. Ó mọyán ní náà, ó mọyán bẹ́ẹ̀ ni. Wọ́n fi ṣe é láàánú ni. Àbó kan wọ́bẹ lọ́ní, èèyàn kan ló máa mú ẹ lọ. Ó ní NHS number. God bless you all. Ẹ ṣé gan ni. Thank you, God. Ẹ bá mi ṣe àìtò yẹn, jẹ́ kó tún dọ́ọ̀dẹ̀. Mo ti tag orúkọ ẹ̀ síbẹ̀ kó máa fẹnu ara ẹ̀ gbọ́. Yeah, they are all the same. Wọn ò fẹ́ gbọ́ correction wọn. Ah, kí ni ó wà ń bẹ? Ah, mi ò mọ̀. Ah, mo bí well, you don't. Ah, akọ sọ pé, ah, yeah, I don't mean for everybody or something like that. Nígbà tó gbowó lọ́wọ́ ẹ̀ kọ́, ṣé wàá wá sẹ́pọ̀n gbowó lọ́wọ́ ẹ ni? And so it is free for everybody. Bó ṣe sọ nìyẹn. You didn't pay a dime. Lọ síbẹ̀, kó lọ kọ́, kó kọ́ sí consular, British High Commission, pé mo wá sí United Kingdom o, 72 hours tí mo dé o, mo lọ, mo ní issue o, ẹsẹ̀ mi ò ṣe dáadáa o, 'cause mo mọ̀ pé bóyá DVT ló fẹ́ ní or something like that yẹn tó fi sáré lọ, tó fi ń ṣe gbogbo ìfúnpá fún ẹ, tó fi ń ṣe gbá, tó fi ń ṣàkókò bàbá ṣe fún yín. Omi ìpò free. Adẹ̀ ń sọ fún ẹ pé kò free. Ó tún wá ń mérí, wá ń ṣorí. Má jẹ́ ń bọ́ fún ẹ o. Orí ni mo fi rìn débàdàn, kì í ṣẹ̀ṣẹ̀ bíi ti tiẹ̀ náà ni, right? Má jẹ́ ń bọ́ fún ẹ. So health is not free in the United Kingdom. Health is not free. Àwọn tí health free fún ní United Kingdom ní àwọn wọ̀nyí: olóyún, gbogbo ẹni tó bá lóyún, ní period tó fi lóyún yẹn, health ẹ is free. Àwọn ọmọdé.
Láti oṣù látìgbà tá a bí wọn títí di ọdún 1, mo dẹ̀ máa explain yẹn, health ó free fún wọn. Àwọn tó ní mental health, critical mental health issues, health ó free fún wọn. Àwọn tó jẹ́ wípé wọn ò ṣiṣẹ́, wọ́n ń gba owó bàbá, the NHS is free for them. Ṣe ríru àwa tá à ń ṣiṣẹ́, tá à ń san tax, it's not free o. Àwa tá à ń ṣiṣẹ́, tá à ń san tax, it's not free o. And nínú visa tí Oríyọmí Hamzat gbà wá, visa yẹn wọ́n ń pè ní visa C, tó ń jẹ́ visiting visa, because the last time I checked, Oríyọmí ó níyàwó, Nàìjíríà dẹ̀ níyàwó ẹ̀ wà. The last time I checked, mo rí i pé Nigerian passport ló ṣì ń lò. The last time I checked, ó dàbí ẹni pé ó ṣẹ̀ṣẹ̀ wọ United Kingdom ni. Nítorí náà, visiting visa ni Oríyọmí Hamzat gbé wá. Ẹ káàárọ̀, Olú Ìdòwú, Citizen Arẹwà, mo rí ẹ. Bobby J, mo rí ẹ. The last time I checked, mo rí i pé visa C tó ń pè ní visiting visa ló wà lọ́wọ́ ẹ̀, and it's clearly stated nínú visa yẹn wípé no recourse to public fund, no recourse to public fund. Going to Aylesbury Medical Center. I was like, why this man is yeah, Lagos for sure. When I saw this post yesterday, I was like, why is this man misleading the people? He doesn't have access to GP in the United Kingdom as a visitor. And with a visiting visa, he only had access to emergency through A&E. He lied. Yes, he lied. Kò dẹ̀ yẹ ká máa bárú ẹ̀. He lied about that. Kò yẹ ká máa bárú ẹ̀ ní ọwọ́ wọn. United Kingdom la wà, it's made up of four countries. We have the England, which the capital is London. We have Wales. We have Scotland, the capital is Glasgow. We have Northern Ireland, and the capital is Belfast. Ní ibi mẹ́rẹ̀ẹ̀rin yìí, kò síbi tó jẹ́ wípé healthcare ó jẹ́ ó wà free fún visitors. Kò wà free fún students, torí students wọ́n máa san surcharge. Kò wà free fún àwọn gan tó jẹ́ pé wọ́n jẹ́ citizen ìlú ìtọ́ lọ marry ní ìlú bòmíì, bíi pé bí mo ṣe jẹ́ ọmọ onílùú, EU citizen lèmi, EU citizen lèmi. Bọ́lá Azeez Azumiri, how are you? EU citizen lèmi. Kí n lọ marry ní Ghana tàbí Nàìjíríà, ẹni tí mo bá mú wá yẹn, mo máa san NHS surcharge lórúkọ ẹ̀. Olúyinká Vicky Timothy, mo máa san NHS surcharge ní orúkọ ẹ̀. NHS surcharge bá a ṣe ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí is over £2,000. Ohun tí mo ṣe rí ni ọmọ mi Nàìjà ló ti múyàwó ẹ̀ wá. NHS surcharge tá a san gbà yẹn was 1,900. Nísìnyí ó ti jù bẹ́ẹ̀ lọ, is over 2,000, which is about ₦4 million. Àti rí 2,000 NHS surcharge yẹn, ikùn mú ẹ ajá sí tòsí, kò sẹ́ni tó lówó. Mo ní òní ní 8 ní country tó bá jẹ́ pé òun ṣiṣẹ́, iṣẹ́ òòjọ́ ẹ̀dẹ̀ ló ń ṣe. Tí a bá rí ẹni tí 150 kù sínú àpò ẹ̀, a jẹ́ pé nìyẹn lọ́kọ. Tó bá jẹ́ single parent bíi tèmi ni, a jẹ́ pé kì í jẹun dáadáa, kì í ra gbogbo nǹkan dáadáa. Ohun tí 150 bá kù sínú àkáǹtì ẹ̀ ní 8, òní ní 8. Ọlọ́run òun ló ń gbé wa ró níbí. Nh Ose Ọláyínká Vicky Timothy, NHS surcharge is now 2,980, which is equivalent to ₦6 million.
So tó o bá lọ múyàwó àbọ́kọ wá láti Nàìjíríà, tó o bá mẹ́bí wá fún settlement, tó bá ṣe gbogbo ẹ̀, wàá sọ NHS surcharge fún wọn. Àwọn jápajápa tí wọ́n sí under health care, tó jẹ́ pé jápa bóyá kìíní ló mú ẹ wá, kọ̀ǹpútà, jápa engineering, jápa contractor, building contractor, something like that, gbogbo wọn pátá ni wọ́n san NHS surcharge. Àwọn jápa tó jẹ́ health care related nìkan ni wọ́n free láti má san NHS surcharge. Ẹni tó bá dẹ̀ jẹ́, even with all those ones tó san NHS surcharge sí, wọ́n kọ sínú visa wọn tó ń pè ní vignette, wọ́n kọ síbẹ̀ wípé no recourse to public funds. Ká tó wá máa sọ visitor lásán lásán, you have no. Then before you can have access to NHS medical facilities, even as a citizen of this country, born and bred, either naturalized, you must have NHS number. And NHS number, you cannot come into the country yesterday and get NHS number today. Now, we have several private GPs and we have several private hospitals and medical centers. Are they free? Anything tó bá jẹ́ private, ìwọ náà ti mọ̀ wípé wàá san owó káàdì, wàá san owó gbogbo ohun tó lò, owó ìjókòó gan tó jókòó síbẹ̀ gan, wọ́n á fẹ́ lè gbà lọ́wọ́ ẹ̀. So what is the meaning of the caption tí Alhaji Oríyọmí tí ẹ gbé sí orí kinní yín pé, "Ah, this country is good indeed, health is wealth, everything is free here"? Kò free o. You know that is baloney. Ìyẹn ló ń jẹ́ pé irọ́ funfun báláwú tó jìnnà sí òótọ́ ni. Àwọn tó ń ṣiṣẹ́ ní country tí wọ́n ń san tax wọn, wọn ò ní free medicals. Wọ́n ń rògùn wọn ni, wọ́n ń ra oògùn wọn ní. Ẹ lè lọ sọ́dọ̀ GP lọ́fẹ̀ẹ́. GP ṣáà máa prescribe oògùn fún ẹ. Tí GP bá prescribe oògùn fún ẹ, tó o bá ti ní àwọn document kankan, wàá san owó oògùn ẹ ní pípé pátápátá, àfi tó o bá ní exemption card. Àwọn wo ló ní exemption card nílùú yìí? The list is àwọn tó bá ti lóyún, àwọn tó ní cancer, àwọn tó wà diabetic. Olùtayọ̀ Ọláìdé, àwọn tó wà diabetic, àwọn tó ní thyroid problems. Àwọn oògùn wọ̀nyí, oògùn ẹni tó bá ti ń lo oògùn diabetes, ó gbà títí tó máa fi tẹ́rí gbaṣọ ni. You must continue using this medication until your doctor says no. Ìwọ tó bá ní thyroid problem, ó lóògùn títí tó tẹ́rí gbaṣọ ni. Mẹ́ẹ̀ èyí náà, Olú Ìdòwú ó ní, even British, as a British, I pay £300 for root canal. Bẹ́ẹ̀ ni, bó fọyín ẹ̀ gan, Olú Ìdòwú, ó sanwó ni. Àwọn elderly yẹn, they must be over the age of 67. If you are not 67 and you have any disease or something or illnesses that made you to be in a care facility, even the elderly, Ayọ̀ Ayọ̀ọ́lá Ayaọba, even the elderly, they pay for their medicals. I'll tell you the reason. Tó o bá jẹ́ elderly tó o nílé, tó bá jẹ́ pé elderly ni mí, bí mo ṣe ní ilé yìí tí mo ní láti lọ sí care facilities, ṣé o mọ̀ pé wọ́n máa ta ilé mi? Social services máa fi owó kún owó ilé mi láti san owó mi ní care home ni. So ta ṣé elderly san owó ilé bẹ́ẹ̀ yẹn? The only elderly tó wà entitled to free medical ni àwọn tó jẹ́ wípé wọn ò nílé, wọn ò dẹ̀ ṣiṣẹ́ mọ́. Ṣùgbọ́n tó o bá nílé, tó o bá lọ sí care facility, my dear sister, wàá san owó ilé ẹ̀yẹn, wọ́n á tà á. Ìyẹn ni àwọn òyìnbó Tí wọ́n ṣe encourage èèyàn pé kéèyàn san mortgage èèyàn tán láíláí. Tó bá ti irú èmi báyìí, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pè mí, ojoojúmọ́ náà ń pè mí. Ilé ẹ ti ní equity, ó wá gba loan lórí ẹ̀. Ilé ẹ ní equity, wá gba loan lórí ẹ̀. It's not good to pay your mortgage fee. Iná ṣe gbá, iná ṣe kòkò bàbá àṣàsùn, nítorí pé Ọlọ́run má jẹ́ ká rí nǹkan kan. Tí àìsàn bá dé wà báyìí, wá gbélé yẹn, wọ́n máa ta ni. So kí ló free ń bẹ̀? Two white ọmọ mi, káàárọ̀, pẹ̀lẹ́. Nítorí náà ní pé ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká máa fi ìlú òyìnbó, àwọn tó bá rí yẹn kà báyìí, wọ́n á tún gbárí mọ́ rí. Oríyọmí, gbogbo ohun tó ń ṣe báyìí náà máa ṣe fún lọ́fẹ̀ẹ́ ẹ náà máa ṣe, ó máa rí, but kì í ṣe lọ́fẹ̀ẹ́. Health is not free here. Likewise in America, you have to have insurance tí wàá máa sanwó lóṣooṣù bó o bá ṣe fẹ́ kí tọ́jú ara ẹ sí. Ìgè Fọláṣadé Ọlálérù ó ní yes, it's not free. Yeah, Ọlá Adéọlá Ayabani, some of their children sell their house before their parents get too old so that I can get free homes, free care homes. Exactly. Bẹ́ẹ̀ ni. So mo fẹ́ sáré san mortgage mi tán, mo fẹ́ sáré ṣe kinní kan tán. Ọlọ́run má jẹ́ ká rúbi. Social services máa gbalé yẹn lọ́wọ́ ẹ, wọ́n á tà á. Bó bá will ẹ̀ fáwọn ọmọ ẹ, àwọn ọmọ ẹ á san inheritance tax, bàbá ńlá inheritance tax lórí ẹ̀, so that inheritance tax yẹn, òun náà ni gbogbo ẹ̀ go towards the tax tí wọ́n fi ń tú ìlú yìí ṣe. So health is wealth. We have the medical personnel in which Nigerian community, kudos to them. You go to the healthcare center, I mean the care homes, Nigerians, Africans in general are there. We are more than 25% of the workforce in the NHS. So things are not easy. We work. Even those of us that are working in private establishments and those of us that are working in NHS, despite the fact that we are working, we are paying for our medicals. Nothing is free here. To get free medical here, I reiterate again. That means I'm going to say it again. You either be a pregnant person, a very young person, somebody that has mental health that is not that is very, very critical, and the vulnerable. The vulnerable, I mean those of you or those of us that are under the gyro. So please, when we are painting the United Kingdom, which comprises of four countries, to the outside world, let us continue to say the truth. Àmú lọ sí United Kingdom, wọ́n tún gbogbo eyín mi ṣe, wọ́n tún gbogbo ọwọ́ mi ṣe, egungun mi, ẹ̀yìn mi, wọ́n bá mi tó kinní kan kinní kan. Tell them pé ìsídà pé o wá jalè ìjọba, tíjọba bá dẹ̀ mú ẹ ipe o lo NHS facility láì sanwó, kò likely kan renew visa ẹ because everything is interwoven. Kò likely kan renew visa ẹ fún ẹ. Wàá ṣe báyìí kan tó renew visa ẹ fún ẹ. Gbogbo àwọn tó ń wá láti Nàìjíríà, àwọn jápajápa tí wọ́n wá láti Nàìjíríà, àwọn tó wá tọ́jú ọmọ, tó wá bọ́mọ wọn tọ́jú ọmọ láti Nàìjíríà, àwọn tó bá ọmọ ọkọ ọmọ wọn wá láti Nàìjíríà, gbogbo wọn náà ń kó oògùn wá tí wọ́n ń lọ sí Kúnlé Àrà ní Ìbàdàn, tí ibẹ̀ ni mo ti gbọ́ pé wọ́n ti ń ta original antibiotics, tí wọ́n ń kó antibiotics sínú ẹrù wọn wá tó fi ń wá síbí. Ordinary paracetamol kò free fún ẹni tó bá ní visiting visa. Wàá rà á ní bó ṣe jẹ́ pé 35p ni wọ́n ń tà ní Boots yẹn. Olórí lápẹ́ ní ẹjọ́, kí ni problem ẹ̀yin Nàìjíríà pẹ̀lú false information? Bẹ́ẹ̀ ni, so we have to educate ourselves. Àwa tá a wà ń bí, à ń sanwó ni. We pay for our medicals, we pay for our medical. Tó tún bá wá ṣe operation, wàá sanwó. Kó o tún wá ṣe operation, wàá sanwó. Wọ́n lè wá fi rọ̀ ẹ́ lọ́rùn kán gbé bill wá fún 8,000, kó sọ fún ẹ pé 8,000 tẹ́ gbé wá fún mi yìí o, Màá máa san fún yín ní £100 £100. Ọjọ́ tó bá tó san tán ni orí yẹn sọ. Ṣùgbọ́n pé ó free, kò free o. Health is not free in the United Kingdom. It's only free for the people that are not working, that are collecting giro. So for you, for those of us that are working, and men and the people that are working are more than the people that are on giro. Àwa tá à ń ṣiṣẹ́, we are 75%. Mi ò mo kàn mú yẹn tentatively ni. So àwọn tí ò ṣiṣẹ́, ká sọ pé 25% ni. So àwa tá à ń ṣiṣẹ́ là ń san gbogbo owó tí àwọn tí ò ṣiṣẹ́, owó ilé wọn, owó oúnjẹ wọn tó ń fún wọn kọ́kọ́ kọ́ máa fi jẹun, owó tó ń fún wọn tó fi ń support wọn fún health, owó tó fi ń support wọn fún transportation ẹ̀ tó bá lọ sí NHS tí wọn ò ṣe ní sanwó. Tó bá dẹ̀ lọ, tí àìsàn kan bá ṣe ẹ́ ní United Kingdom yìí, tó lọ sí accident and emergency, tó bá ti kọ́ bá lè ṣe blood test fún ẹ, tó ṣe ECG fún ẹ, be rest assured pé wàá gba bill. Tí wọn ò bá ṣe nǹkan kan fún ẹ, tó bá kàn jẹ́ pé wọ́n ṣe ìfúnpá ẹ náà yẹ̀ ẹ́ wò, tí GP dẹ̀ kọ oògùn fún ẹ pé nǹkan tó ń ṣe ẹ́ yìí o, paracetamol ni, because majority àwọn tó bá lọ sí A&E, paracetamol ni wọ́n á ní pé kán lọ lò or kán lọ rest àbí nǹkan kan. Àfi àwọn tí wọ́n bá rí nǹkan kan nínú ẹ̀jẹ̀ wọn tó wà on towards, tàbí tó ń ṣe ECG fún wọn, tó rí pé heart ẹ ó rí bákan bákan, tàbí àwọn tí wọ́n bá ṣe CT scan fún, àbí àwọn tó bá ṣe MRI fún, àwọn wọ̀nyẹn wọ́n á gba bill wọn. Tó o bá ti jẹ́ wípé o tó jẹ́ visiting visa ló gbé wá, ṣùgbọ́n wọ́n á tọ́jú ẹ. A&E ò ní béèrè nǹkan kan lọ́wọ́ ẹ tí wọ́n á fi tọ́jú ẹ, but be rest assured pé wọ́n á gbé bill ẹ wá. Be rest assured pé tó o bá wá rò pé o ò rí bill gbà, be rest assured pé ó wà nínú NHS card ẹ ipe o gba treatment báyìí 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 àti báyìí. And with somebody tó jẹ́jẹ́ pé ó ní visiting visa, it is not, and I quote, quote me anywhere, no GP, ayé àtijọ́ ni, no GP will register you with no recourse to public fund, torí wọ́n kọ visitors sí orí káàdì ẹ. Ṣùgbọ́n àwọn yòókù, àwọn tó ní vignette, wọ́n ní nǹkan tó ń pè ní BRP, àbí ṣé BRP kan náà máa ń pè? Torí mi ìmọ̀ nǹkan tó ń pè, permanent resident card or something like that, tí wọ́n máa fi mọ̀ yìí pé okay, yes, ẹni yìí ń ṣiṣẹ́ ń bí, yes, ẹni yìí dependent ẹni báyìí ló jẹ́, yes, ẹni yìí wá fún settlement ni. Nítorí náà, tí a bá ń ṣe ètò, tá a bá ń sọ nǹkan, ẹ sọ wípé ẹ rí gbà ní bíbá visitor pay. Yes, nǹkan tí mò ń sọ nìyẹn. Ìyálóde Ọ̀túnba Mọ́tọ́lání, visitors dey pay. Kò sí nǹkan kan tó jẹ́ wípé wọ́n sanwó ní bíbá ẹ̀ pé it's free. It's not free. Tẹ́ ẹ bá ní ẹ lo medical facility lọ́fẹ̀ẹ́, bóyá ẹ lo orí olórí, bóyá ẹ lọ lórúkọ olórúkọ, bóyá ẹ lọ lórúkọ olórúkọ, torí ìyẹn nìkan lẹ fi lè rí free. Ṣùgbọ́n tó bá jẹ́ pé orúkọ tó wà lórí passport yín tẹ́ fi wọlé òun lẹ lò, kò free. Orúkọ olórúkọ tẹ́ lò yẹn gan, ó láti jọmọ onílùú tí ò ṣiṣẹ́. Ṣùgbọ́n tó bá jọmọ onílùú tó ń ṣiṣẹ́ ni, wọ́n á bill ẹ̀ tán bá kó oògùn fún. Kéèyàn kan dé báyìí sìn, kó lo kó kí n pe GP fún, kí n pe lórúkọ mi pé, "Yeah, hi, yeah, I just want to book an appointment with the GP. My name is Adébímpé Aláṣàdúrà." Èmi kọ́ ni mo fẹ́ rí ẹni yẹn o, tó yẹ pé lómi ni. Tí ó bá débẹ̀, oògùn tí wọ́n bá kọ́ fún, then wọ́n á wo medical history mi. Tí ò bá bá nǹkan wọ̀nyẹn mu, àwọn gan á máa ring bell, torí kì í ṣe òpònú ayírádà làwọn tá a lọ ń bá. Ṣùgbọ́n tó bá yẹ pé nìkan tó jẹ́ pé ó ti ní ṣe mọ̀, bóyá tàwọn àwọn àlesọ, àwọn ọmọ olódò, àwọn kìnnì kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn, tó bá lo details tó dẹ̀ bá tiẹ̀ mu, yes, but tó bá kó oògùn fún ẹ gan, wàá lọ rà á ni. Tó bá jẹ́ pé ẹni yẹn ń ṣiṣẹ́. He must have used another person's details in this country. Yes, that is what I'm saying. Nítorí náà ní pé tá a bá ń gbé information síta, ẹ jẹ́ ká gbé information òtítọ́ síta. You know your platform is very big. Alhaji Oriyomi Hamzat, please do the needful. Correct that notion. If you are doing a live chat or you go and just say you just use that joke ni, and even if it's a joke, it's a very expensive joke, and it's a slap on our faces, those of us that are paying through our nose to get our health facilities. So ìyẹn ni mo máa sọ, ìyẹn ni mo mú wá fún wa ní àárọ̀ yìí. Ẹ jọ̀ọ́, especially our speakers, àwa tá à ń gbé ọ̀rọ̀ sáfẹ́fẹ́, àwa tá à ń ṣe update, tó bá jẹ́ pé nǹkan tó jẹ́ wípé ó jẹ́ ọ̀rọ̀ tìjọba téèyàn lè Google, téèyàn lè ṣe gbogbo ẹ̀, jẹ́ ká máa sòtítọ́ ọ̀rọ̀. Health ò free ní ìlú yìí o, kò dẹ̀ free lamẹ́ríkà náà. Precious, how are you? So ohun tí mo ní kí n wá sọ fún wa ní àárọ̀ yìí nìyẹn. Gbogbo ẹ̀yin tẹ́ darapọ̀ mọ́ mi, Tèmilọ́lá Adégòkè, ẹ ṣé. I think his insurance knows that we pay for insurance before we travel. Okay, aha, àwọn míì tún gbede, wọ́n ní wọ́n tún máa, àwọn míì máa ń bèèrè pé ẹlòmíì máa ti ṣe insurance gan wá láti Nàìjíríà. So tó bá ṣe insurance wá láti Nàìjíríà, insurance company yẹn ló máa ṣe. Then why is it free? Ló máa sanwó. Why is it free? Fúnkẹ́ Palmer, ẹ káàárọ̀ mà, ẹ pẹ̀lẹ́, my learned colleague. So please kindly do the needful. It's either you pull down that post or you say the correct thing. Ẹ ṣé gan ni, mo dúpẹ́ gbogbo ẹ̀yin tẹ́ ti comment, gbogbo ẹ̀yin tẹ́ kí mi, gbogbo ẹ. Àyìnkẹ́ Ìgbàyílọlá Jagaban, how are you? I watch your program because you are very intelligent. Thank you, Àyìnkẹ́ Lọlá. Victor Kayode Omotosho, God bless you. Only in Spain that health is free. Where I wouldn't be able, I'm not in Spain, so I don't talk about Spain. I don't know anything about Spain or the Spanish, how it operates in the Spanish area. I wouldn't know, and I wouldn't want to now say, ah, okay, we'll turn because I don't know. But in the United Kingdom, in the four countries that make up the United Kingdom, which is England, Wales, Scotland, and Northern Ireland, health is not free. Although health is wealth, but it's not free.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.